Máa fi ṣèbínú. Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun ààyè ọpẹ́ ti yọ fún mi. Ẹ bá mi dúpẹ́ yín lúwa lógun. Èmi ti sọ pé Máyégún Ọ̀yọ́ ò lè máyégún. Àwọn onítùkùtù ni wọ́n ń bínú orí wọn lẹ́nu akéwì rùn. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ṣé ẹ gbàgbé pọ́rọ̀ Aláàjì Wàsíù láfíìsídé ètò níbẹ̀rẹ̀ ọdún tá a wà yìí kí Mr. Kòró tó dé? Olúwa ti fẹ́ ọ̀rọ̀ Aláàjì Wẹ́sẹ̀ náà lásán nígbà tọdún ṣe bí ẹni dá méjì, àwa ò gbàgbé. Bọ́dún 2020 tún ti ṣe ń lọ sópin, ariwo Máyégún ló tún gbalé gboko. Òní kété jì sọ́fìn, ọ̀la kété jì sọ́fìn, lè gbé àwa ń ké. Ẹ̀gbọ́n náà, ṣékété nìkan ní bẹ lọ́fìn ni? Ta ló lè ṣàlàyé ọ̀rọ̀? Máyégún di fáìtà sí gbòòrò tí ń ṣẹ̀rù bà wọ́n. Ẹ̀wẹ̀ ni àníkún Máyégún tí ń jayé alábátá nígboro. Anthony Joshua onífújì, mo mà ti ṣèbẹ́rí. Àgbọ̀ ọpẹ́ ẹ̀ tún níbọn tẹ́ ẹ lè fi dára lẹ́yìn ètò. Kò burú o, ibi ẹ bá Máyégún yín dé, ojú yín ó já. Ẹ̀yin kan ní lónìí, ẹ̀yin tún ní lánàá. Kí lóhun tí ń gbénú yín gan ẹ̀ ṣe ṣàlàyé fáráyé? Kí lẹ fẹ́ fi ilẹ̀ fáwọn tí ń bọ̀ lẹ́yìn, láwọn tí ń fọlá yín tọrọ? Òye ẹni tó lè tòlú sálà wá mọ̀ sí Máyégún. Kàkà kí bàbá ó Máyégún, ń ṣe ni bàbá tó ń fìlú lògbòlògbò. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ọ̀pọ̀ ní bẹ nínú onífújì nílẹ̀ yìí tó ṣe pé ìwé ìròyìn ò rí tiwọn rò títí títí ọdún tó fi ń lọ sópin. Síbẹ̀ wọn ò dàlúrú. Ìwọ yìí kan náà la gbọ́ pé ń jẹṣu ọba. Bí rọ́ọ̀nì bí sòótọ́ ni, ta ló lè sọ? Ẹni tí ò rìn ní bèbè ọ̀rọ̀ wọn ò ní fẹ̀sùn olè kàn. Mẹbí Saheed Òṣùpá súnmọ́ba èéṣe táwọn aráyé ò ṣe dárúkọ tiẹ̀ lẹ́yìn ètò. Ọ̀tọ̀ ní kámẹ́rámán tó o bá wọn lù nílùkulù nínú ọdún kan tá a wà yìí.
Wàsíù yìí na madman, olóṣì bàbá Máyégún olóṣì o.
Mo ní kí lẹ fẹ́ jẹ lérè nínú ìsọnù Máyégún? Ẹ dákun, ẹ sọ fún wa. Ẹ jẹ́ lọ gbé jẹ́ kẹ́ ẹ lọ sọ́ra ní gidigidi. Gédégédé ò ní jẹ́ ká kó sì padà wá síwọ́. Ẹ tún ṣe títí, ẹ tún ṣe dọ́dọ̀ MC Murphy láì fèsù dẹ̀gbà. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ṣé ẹ wá rí pọ́nrọ́ èmi Àjànàkú ṣe tàbí òṣè ṣàlàyé ṣáà rẹ nìkan tó lẹ́ẹ̀kẹ́ èébú kírú wọn jáde síta wá bá mi. Jàgínní rondo, jàgínní rondo, ojú yín ti wá já. Ẹ má torí ìfẹ́ tẹ́ ẹ ní sórí Aláàjì Wẹ́sẹ̀ kẹ́ ẹ wá mọ́ báwọn pètè àrífín. Ọ̀tọ̀ lórí tẹ́ ẹ kó jẹ, ọ̀tọ̀ sì lẹni tí ń hùwà tí ó tọ̀nà. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Alhaji Wasiu Ayinde tẹ́yìn pọ́nlé ò yàtọ̀ sọ́ba Olúwo ti wò ó. They are too temperamental, too aggressive, too rude. Ẹ̀mí ìdáríjì ò sí nínú ayé wọn. Tọ́wọ́ wọn bá barú wa bíi kí wọ́n dájọ́ ikú fún wa ní í ṣe wọ́n ohun tó jọ yé wa ní. Ẹni Ọlọ́run ò pàṣẹ bóun sálèmí Àjànàkú. Báàrẹ̀ ni ó gbọ́wọ́ ibi kan sí mi yóò fẹ̀mí ṣòfò. Àkàìmọye nìròyìn ayé alábátá, àwa la wà ń bẹ̀ tí Máyégún yín ti wù ẹnu kò sọ kèrè mí kọ́. Ṣé tẹni tí ń tasọ níwájú iléeṣẹ́ búrẹ́dì rẹ̀ níjẹ̀bú tó lé bí ajá la fẹ́ sọ ni? Bó ti wo Olúwa ní sọlá, ọba tó lògo àṣírí lọ́wọ́. Ẹni tó lé bí ajá lọ́jọ́ ọjọ́ sí ọ̀hún ti débi tó ga, ó sì ti gòkè ayọ̀ nírọ̀rùn. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Arákùnrin táwọn ń sọ̀rọ̀ rẹ̀ yìí ti ń ta yámú, àmọ́ ta bọ́síkọ̀rọ̀ nítòsí bakery Alhaji Wàsíù Àyìndé. Ìrọ́kọ́ ẹni ẹ̀rí ẹ lọ bí. Wọ́n sì jẹ́ ó yé wa pé wájú ilé iṣẹ́ búrẹ́dì ọ̀hún, oríta ajé, ibi ajé sodo sí ni fúnṣẹ́ aṣọ. Ó sì ti dẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí Mr. Gbọ́láhàn ti dúnkokò márákùnrin ọ̀hún kóun ò fẹ́ rí mọ́ níbi tó ti gbé ń taṣọ. Kò sì síbi tárákùnrin ọ̀hún ṣe tán àti lò ló jẹ́ ó kẹtí ikún gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ ni. Ọjọ́ burúkú èṣù gbomi mu tárákùnrin yìí ò sì lè gbàgbé. Níbẹ̀ ni ó yàgbẹ́ lè gbàgbé, ẹni tó kú títí ayé ni ó mọ níran. Arákùnrin yìí ti gbọ́ra ẹ̀, ó sì ti gbàgbé ọjà tí ń tà ti wọra. Àfìgbà tó ń gbúròó ìgbà tí tó halẹ̀ tó ń milẹ̀ bí àrá sísán. Ká tó wí ká tó fọ̀, wọ́n ti dàgbà aṣọ sínú eruku. Báwọn bọ́ìsì ti ṣe ń nà lánàá játí ni wọ́n ń dàgbà tí bò ó bí ẹni ó jalè. Ọjọ́ tí arákùnrin yìí ò lè gbàgbé ló jẹ́. Adúpẹ́ o, alẹ́nibáre sálàwọ̀ ẹ̀dá.
Ẹni tá a nà lánàjà tí ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí ń lògbà ìrọ̀rùn. Àjànàkú Akéwì.
Ọba kí ẹ.
Ohun tó dá mi lójú ni pẹ́nu Aláàfin ikú bàbá yèyé gé òdùnmọ́sẹ́ ni ó fà kalẹ̀ bíi Máyégún pẹ̀lú ìwà tí ń hù ń ṣe láláàfin òrọ́gbọ́n dá. Ohun táwa ń sọ ń gbà yẹn nìyí tí wọ́n ń gbó kalẹ̀ pé àti rọ́bà fín mi bá a sọ tiwa. Àjànàkú láyé tí mo wá, èmi ò ní rọ́bà aládé fín, ṣe bọ́mọ ọba ni mí, mo sì tún mọ púpọ̀ nínú àṣà ìjìnlẹ̀. Ẹ tún wo ohun tí Máyégún lọ ṣe níbi ayẹyẹ ọjọ́ ìbí ọba onítorí tìlú Ìtorí, bàbá tó pọ́gọ́ta ọdún láìpẹ́. Ẹ̀yìn ẹwàrà tó fi gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ Wọlé Ṣóǹkẹ́ MC Murphy, ẹ wo orú itú tó fi pa MC Murphy. La gbọ́ pé mọ́rẹ̀ rẹ̀ kan olówó wá, wọ́n ní kó wá náwó níwájú Máyégún tí ń kọrin. Ẹni tó kọ́ ọkọ̀ oníbàárà yìí nínú àwọn bọ́ìsì Aláàjì la gbọ́ pé sorúkọ kọ. Ìbínú èyí lẹ́mísì Murphy fi mọ́níbàárà ẹ̀ padà sórí ìjòkó tí ó sì jẹ́ náwó mọ́. Ká tó wí ká tó fọ̀, wọ́n ti kó bàbá ní papá mọ́ra, wọ́n nà án bí aṣọ òfì, wọ́n ṣe é bọ́sẹ̀ ti ṣe ń sojú lójú agbo. Wọ́n tó kó ní papá mọ́ra, wọn gbé gidi ń gbó, ó diwájú Máyégún kíyẹn ó tó fi bàtà tẹ́ lórí. Ṣe bóun tá a gbọ́ ni pé wọ́n tó fún 100,000 kó lọ́ọ́ fi ra rọ́ọ̀bù lẹ́yìn ètò. Ìbéèrè mi nìyí lọ́wọ́ ọmọ aládé, ẹ dákun ẹ ṣàlàyé. Ẹni tá à ń pè lólórí gbọ́dọ̀ níwà tútù bí àdàbà, kó sì ní pamọ́ra. Owó tí wọ́n fẹ́ ná fún K1 The Ultimate lójú agbo kọ́ ló lè jọrú wọn lójú. Ṣebí lára àwọn tí ń gbowó jù lójú agbo, orúkọ bàbá táwọn yọ. Kò sì tọ̀nà ká yó tán ká wá gbàgbé Ọlọ́run àṣẹ̀dá. Ṣéun tó tọ́ ni ká yó tán ká tó mọ́ wágun bẹ́kùnbẹ́kùn. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi. Ìran àwọn afẹ̀m̀bòjò wọ́n ti ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ lọ lé bàbá mi gangan tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wí. Agbó olóko ni mi ti sojú alábòsí kàṣàkàṣà. Àjànàkú, mo tún ti wí èyí o. Ẹ̀yin olórí ibú, olórí ìtúlù, ẹ̀túnlẹ̀ pè mí. Tẹ́ ẹ bá lọ ṣépè, àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi, ó ti dájú orí ara rẹ̀ ní ń bọ̀.